Na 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 na. Call me Zinoleesky.
Eruku Makanaki.
Who knows, who knows, who know how tomorrow go be? See, nobody know, oh. So má jẹ́ kó sọ fún ẹ pò lè borí. 'Cause nobody dey when God was writing this on your palm. Nobody dey. So mi ò fẹ́ máa gbọ́ àtọ̀làtọ̀ péyàn kan ò lè ṣoríire. Ọlọ́run tó ṣe tẹ̀rùkú Makanaki. A ṣe wàrà mọ́tò fún daddy. Àbí ṣé wọn ò ní gbàgbọ́ pọ̀ máa kọ́lé tó ní swimming pool pẹ̀lú garden? Zino no dey rap o, but I get flows wey máa dọ̀lọ́hùn mi ò gbàgbó. No go jam àgbákò, 'cause if you jam àgbákò, your body go kako. Eh, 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 oh. I get mad flows, I know, oh. I no fit dance, I know, oh. But if you give me beat, I go jó. So I do my thing my way. Èmi gan fẹ́ lọ sí màlẹ́. So I no dey cross my lane, mo jára mi àzọmọ ayé. Who knows, who knows, who knows? Brother, who knows? Who knows, who knows, who knows? Sister, who knows? Kò sẹ́dá tó mọ̀ ọ̀la, nobody knows tomorrow. Kò sẹ́dá tó mọ̀ ọ̀la o, nobody knows.
Ọmọ sórí ayé mi lọ́ngàn, kódà ó tún ní episode. Àìmọye owó tí mo ti pa tí mo ti fi sẹ́fílò. Ọwọ́ risky fẹ́ bá mi gbogbo ẹ̀ ní mo bọ̀. Ìwà pálapàla, òṣì pálapàla ni mo stop. Ládùúgbò mi títọ́ ọmọ lójú nọ́mbà 64. Wọ́n ti máa sọ pé mo máa blow kí tó pé 24, bọ̀ mi ò fọ́. Mo stay focus bíi ti yẹlí pọ̀ torí pé freestyle àti pàdé mi ṣe 34. Ó yá, hustle, má sùn, jí máa sùn, ẹni mọ̀wé ló mọ̀wé, ẹnu ò ra mọ́sùn. Ó yá, stand on your feet, kó dẹ̀ dúró gidi gbà, kó gbé súnmọ́ spiritual kó lè rí bìtì gbà. Ó lè tí wèrè bọ̀ bọ̀ má ti gbéraga bọ̀. Oye sóńtò pọ̀ìlọ̀ kàìbọ̀ kàìbọ̀, stay woke my nigga, kò yóò bí gbà í lọ. No be by age, anybody ló lè kọ́.